Èyí lohun tí ọmọ-ọ̀dọ̀ àgbà sọ lọ́sẹ̀ yìí. Ìdí tí ìjà ẹ̀sìn kò ṣe gbọ́dọ̀ ṣẹlẹ̀ nílùú Ìlọrin. Gbogbo ẹ̀yin tí ẹ kọ̀wé pátá, pàápàá ẹ̀yin ọ̀dọ́ tí ẹ̀ ń sọ pé kí n bá yín ṣèwádìí ìtàn ìlú Ìlọrin, kí n sì kọ ọ́ jáde fún yín, kí ẹ̀yin náà lè mọ bí ọ̀rọ̀ ti jẹ́, kó lè wà lọ́pọlọ ẹ̀yin náà fún ọjọ́ iwájú tiyín àti tàwọn ọmọ yín. Inú mi dùn púpọ̀ sí yín, mo kí yín pé ẹ ṣeun. Ìdí tínú mi ṣe dùn ni pé ọmọ yòówù tí kò bá mọ ilé bàbá ẹ̀, ọmọ ọlọ́mọ ni. Gbogbo ọmọ Yorùbá níbikíbi tí wọ́n bá wà láyé ni wọ́n gbọ́dọ̀ mọ̀ pé Ìlọrin kì í ṣe ìlú Fúlàní, ilẹ̀ Yorùbá ni. Àwọn ọmọ Yorùbá ni wọ́n wà níbẹ̀, àwọn náà ni wọ́n ń gbé bẹ̀. Kò sóhun tó burú rárá kí àlejò kan wá láti ibì kan kó sì di ará ìlú tó bá dé sí. Àwọn ẹ̀yà Fúlàní kan wá sí Ìlọrin láti ibi tí kò sẹ́nìkankan tó mọ̀. Àwọn tí wọ́n ń pera wọn ní Fúlàní nílọrin lónìí yìí pàápàá kò lè sọ pé ibi báyìí làwọn bàbá àwọn ti wá. Bóyá ará Sokoto ni wọ́n, bóyá Zamfara, bóyá wọn kì í tiẹ̀ ṣe ará Nàìjíríà, kò sẹ́ni tó mọ̀. Àtìpó ni wọ́n ṣe dé Ìlọrin. Wọ́n bá àwọn Yorùbá níbẹ̀, wọ́n sì bẹ̀ wọ́n láti jẹ́ kí wọ́n máa bá wọn gbé. Àwọn yìí ni wọ́n jókòó ti Yorùbá nílọrin, tí wọ́n ń fẹ́ àwọn ọmọ Yorùbá, tọ́mọ Yorùbá náà ń fẹ́ obìnrin wọn, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ dàpọ̀ mọ́ ara wọn. Nígbà tí ìjà dé láàrin Ìlọrin àti àwọn ìlú tó yí wọn ká, àwọn olórí ogun Ìlọrin kó gbogbo ìlú jọ. Nínú èyí táwọn ọmọ Yorùbá tí bàbá wọn jẹ́ Fúlàní, tí ìyá wọn jẹ́ Yorùbá, àtàwọn tí bàbá wọn jẹ́ Yorùbá tí ìyá wọn jẹ́ Fúlàní náà wà, wọ́n sì jọ jagun náà, wọ́n ṣẹ́gun. Ìgbà tí wọ́n ti ṣẹ́gun tán làwọn arúgbó Fúlàní àárín wọn sáré lọ sí Sokoto, tí wọ́n lọ́ọ́ bá Amiru pé kó fáwọn ní àsíá Ìsìláàmù kí àwọn tá sí Ìlọrin, kí ibẹ̀ lè di ibùjókòó àwọn náà. Wọn kò sọ fáwọn ọmọ Yorùbá tó gbà wọ́n lálejò o, wọn kò sọ fáwọn tó nílùú wọn o. Àsíá tí wọ́n lọ gbà ló fa gbígbógun ti Àfọ̀njá, tí wọ́n fibi ṣú olóore, tí wọ́n fèrú gbàbùkún, tí wọ́n sì fi ojú olóore wọn gúngi. Ohun táwọn Fúlàní tó ń jagun ẹ̀sìn ní Sokoto ṣe kún wọn lọ́wọ́ ni pé wọ́n ní mùsùlùmí làwọn, kẹfìrí làfọ̀njá, kí wọ́n jẹ́ kí wọ́n gba ìlú ẹ̀ báwọn ṣe ṣe nílẹ̀ Haúsá. Bí ẹ bá rí àwọn kan tí wọ́n dúró tí wọ́n ń pariwo pé Fúlàní làwọn, Ìsìláàmù làwọn ń ṣe nílọrin, ìdí tí wọ́n ṣe ń pariwo bẹ́ẹ̀ nìyẹn. Ọlọ́run mọ̀, àwọn náà sì mọ̀ pé kì í ṣe nítorí ẹ̀sìn ànábì ni wọ́n ṣe ń ṣe gbogbo èyí tí wọ́n ń ṣe yìí, nítorí kí ìwà ìfibiṣólóore àti fífojú olóore gúngi táwọn bàbá wọn hù níbẹ̀rẹ̀ ìtàn ayé wọn ní Ìlọrin lè fẹsẹ̀ rinlẹ̀ ni wọ́n ṣe ń pariwo bẹ́ẹ̀. Wọ́n mọ̀ pé ariwo pé Fúlàní làwọn, mùsùlùmí làwọn, ìyẹn làwọn lè fi rí àtìlẹ́yìn lọ́dọ̀ ìjọba àpapọ̀ ní Nàìjíríà, nígbà tó jẹ́ àwọn Fúlàní ni wọ́n wà níjọba Nàìjíríà fún ọ̀pọ̀ ọdún. Àwọn tí wọ́n ń pe ara wọn ní Fúlàní Ìlọrin yìí kọ́ ló mú Islam wá bá wa. Òkè Súnà ti wà nílọrin káwọn afọ̀ọ́rẹ́sùnì ṣe yìí tó dé. Bẹ́ẹ̀ ni àwọn mùsùlùmí Òkè Súnà kì í ṣe alákatakítí ẹ̀sìn, Yorùbá ni wọ́n. Ìgbà táwọn Fúlàní àlejò tí wọ́n ń fi Islam ṣe òṣèlú yìí dé ni wọ́n kó akatakítí wọn dé, tí wọ́n ń lo gbogbo èyí láti máa fi rẹ́ àwọn ọmọ onílùú jẹ. Gbogbo ẹ̀sìn ló ní ìlànà tirẹ̀, gbogbo ẹ̀yà pátá ló sì ní ọ̀nà tí wọ́n fi ń pe Ọlọ́run. Àwọn tí wọ́n gbé ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti Islam kalẹ̀ ní Middle East ní ìlara síra wọn, owú àti ìjà orogún wà láàrin wọn. Kínní náà sì ran ẹ̀sìn méjèèjì tí wọ́n mú wá yìí. Ohun tó sì ń da ayé rú títí dòní yìí náà nìyẹn. Bí o bá jẹ́ Kìrìsìtẹ́nì, ìṣòro wà fún ọ láti gbà pé àwọn èèyàn tó kù láyé máa rí ìjọba ọ̀run wọ̀. Ẹnikẹ́ni tó bá ti ń ṣe ẹ̀sìn tí kìí ṣe ti Jésù, kò sí bí tọ̀hún ṣe lè wọ ìjọba ọ̀run. Bẹ́ẹ̀ làwọn Kìrìsìtẹ́nì nígbàgbọ́ nínú ìyẹn. Bẹ́ẹ̀ ni ìgbàgbọ́ yìí kì í ṣe ẹjọ́ wọn. Bó ti wà nínú Bíbélì, ìwé atọ́nisọ́nà tí wọ́n fi ń ṣe ẹ̀sìn náà nìyẹn. Ìwé mímọ́ yìí ni wọ́n gbàgbọ́, kò sì sóhun tí ẹlòmíín lè sọ tí yóò wọ̀ wọ́n létí. Wọ́n á máa wo gbogbo ayé bíi akídanidání, ẹni tó wà nínú òkun tí kò sí nínú ìmọ́lẹ̀. Lójú Kìrìsìtẹ́nì Nàìjíríà, òun nìkan ló wà nínú ìmọ́lẹ̀. Òòkùn ní gbogbo ẹ̀dá ayé tó kù wà tí wọn kò bá ti gba Jésù ní Olúwa àti Olùgbàlà wọn.
Kí ló farú èyí? Ohun tó fà á náà ni pé Jésù fúnra ẹ̀ sọ ọ́. Ó sọ ọ́ bí òfin tí gbogbo Kristẹni gbọ́dọ̀ máa tẹ̀lé ni. Ó sọ ọ́ nínú ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 6 pé, èmi ni ọ̀nà, òtítọ́ àti ìyè, kò sẹ́ni tó lè dé ọ̀dọ̀ Baba bí kò bá jẹ́ nípasẹ̀ mi. Ohun tí Jésù sọ ni pé òun nìkan lọ̀nà, kò sẹ́ni tó lè wọ ọ̀run rere tàbí tó máa dé Paradísè tí kò bá ti jẹ́ nípasẹ̀ òun nìkan. Èyí túmọ̀ sí pé àti àwọn alákatakítí Mùsùlùmí o, àtàwọn àáfàá tí wọ́n ń ṣe jẹ́ẹ́jẹ́, àtàwọn tó ń sin ẹ̀sìn ìbílẹ̀ tiwọn, kò sẹ́ni tó máa dé ọ̀dọ̀ Ọlọ́run bí kò bá ti tẹ̀lé Jésù. Ohun táwọn Kìrìsìtẹ́nì gbàgbọ́ nìyẹn, nítorí nínú Bíbélì ló wà, Jésù fúnra ẹ̀ ló sì sọ ọ́. Ṣùgbọ́n àwọn wòlíì Ọlọ́run, àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn onígbàgbọ́ tòótọ́ rẹpẹtẹ ló ti wáyé kí wọ́n tó bí Jésù rárá. Àmọ́ bó o bá sọ bẹ́ẹ̀ létí àwọn pásítọ̀ tí nǹkan ti wọ̀ lára ní Nàìjíríà yìí, wọ́n á ní lẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run ni Jésù wà nígbà tí Ọlọ́run dáyé, àfi bíi pé Ọlọ́run kò ríran rí i kó tó sọ pé Adam lòun kọ́kọ́ dá. Bí o bá sọ fáwọn àáfàá pé ohun tó wà nínú Bíbélì nìyẹn, kí wọ́n má bá àwọn Kìrìsìtẹ́nì jà lórí ẹ̀sìn wọn, wọ́n á bínú, tàbí káwọn míì ní ìgbéraga Jésù ti pọ̀ jù, ànábì kò jẹ́ sọrú ẹ̀, bẹ́ẹ̀ irọ́ làwọn náà ń pa. Ìwà gbígbé ẹ̀sìn àti ìgbàgbọ́ tẹni ga ju tàwọn míì lọ yìí náà wà nínú Kùránì dáadáa. Èyí tó hàn jùlọ níbẹ̀ ní ti Súrátù Imran ní orí 95 85, níbi tí Kùránì ti sọ pé ẹnikẹ́ni tó bá ṣe ẹ̀sìn tó yàtọ̀ sí Islam, a kò ní tẹ́wọ́ gbà á lọ́wọ́ ẹ̀, bóyá Kìrìsìtẹ́nì tàbí ẹ̀sìn ìbílẹ̀. Nígbẹ̀yìn lọ́jọ́ ìdájọ́, nínú àwọn tó pòfo ni irú ẹni bẹ́ẹ̀ máa wà. Ìtumọ̀ èyí ni pé tí o bá jẹ́ Kìrìsìtẹ́nì tàbí tí o jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀, lójú àwọn tí wọ́n bá ń ṣe Islam, ẹni òfò lónítọ̀hún jẹ́, kò lè wọ̀jọba ọ̀run, kò lè súnmọ́ àlìjọ́nà, iná ni tọ̀hún máa lọ lọ́run nítorí ẹni òfò ni. Surat Imran yìí kan náà ní ẹsẹ̀ 73 73 tún sọ pé o kò gbọ́dọ̀ gba ẹnikẹ́ni gbọ́ tàbí tẹ̀lé tí kì í bá ti ṣe ẹlẹ́sìn mùsùlùmí bíi tiẹ̀. Àdíìsì ànábì kan wà níbi tó ti ṣàlàyé pé lọ́jọ́ ìdájọ́ kò sí èyí tó máa lè dúró níwájú Ọlọ́run nínú àwọn ànábì tó ti rán wá sáyé láti orí Ádámọ̀ títí dórí Jésù, àfi òun Muhammadu nìkan. Bẹ́ẹ̀ náà ni Jésù sọ pé olè ní gbogbo àwọn òjíṣẹ́ tó kù, ojú wíńdò ni wọ́n bá wọlé, òun nìkan lòún gba ojú ọ̀nà, ẹni tó bá sì bá ọ̀dọ̀ òun nìkan wọlé ló lè wọlé sọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹni tó bá lo làákàyè ẹ̀, tó bá mọ̀ pé níbì kan náà ni ẹ̀sìn méjèèjì yìí ti wá, kódà ọmọ bàbá kan náà ni wọ́n níbẹ̀rẹ̀ kíjà tó dé, tí wọ́n pínyà, tí wọ́n sì ronú àwọn ẹ̀sìn yìí, tí wọ́n da ẹ̀sìn náà pọ̀ mọ́ àṣà Lárúbáwá àti ti Júù, tí wọ́n sì ṣe àgbékalẹ̀ wọn lọ́nà tó bá àdúgbò wọn mu, tọ̀hún á mọ̀ pé nínú ẹ̀sìn méjèèjì yìí, Kìrìsìtẹ́nì àti Islam, ìjà orogún, ìjà ìlara, èmi ni mo jù ọ́ àti ìbínú burúkú tó ti wà láàrin àwọn ìran méjèèjì, àwọn Áráàbù àtàwọn Júù, wà nínú àwọn ẹ̀sìn yìí. Ohun táwọn tí wọ́n bá ń ṣe é kò fi lè fẹ́ràn ara wọn rèé, tó jẹ́ ọ̀tá ni wọ́n ń bára wọn ṣe. Bí o bá fẹ́ ronú lórí ọ̀rọ̀ yìí, àwọn àáfàá ní o kò gbọ́dọ̀ lo làákàyè o, nítorí ìmọ̀ ló làdínì, ọgbọ́n ò gbé. Èmi ò mọ ohun tí èèyàn ń ṣe láyé tí kò ní lo làákàyè ẹ̀, tí kò ní lo ọgbọ́n orí ẹ̀, tó jẹ́ ọ̀rọ̀ tẹ́ni tí kò ní làákàyè tàbí ọgbọ́n orí bá sọ fún un ló máa tẹ̀lé. Wòlíì tàbí pásítọ̀ á halẹ̀ mọ́ ẹ̀, á ní ẹ̀mí Ọlọ́run nìkan lòun fi ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí wọ́n kọ sínú Bíbélì kò lè yí ẹlòmíì ju òun lọ, bíi pé òun ló kọ Bíbélì tàbí pé lójú ẹ̀ ni wọ́n ṣe kọ ọ́. Oríṣiríṣi ète ìrẹ́jẹ, jìbìtì àti fífi orúkọ Ọlọ́run àti ẹ̀sìn purọ́ ló kún agbárí wọn. Gbogbo èyí kò sí nílẹ̀ Yorùbá. Ẹni ń bọ Ṣàngó mọ̀ pé Ṣàngó ni wọ́n fi ń sin Ọlọ́run nílé àwọn. Àwọn ológun mọ̀, àwọn babaláwo sì mọ bí wọ́n ti ń bá Olódùmarè sọ̀rọ̀ lọ́nà tiwọn. Àáfàá fúnra ẹ̀ ń tẹyanrin o, ó ń woṣẹ́, àmọ́ kò jẹ́ sọ pé Ifá lòun ń dá. Àáfàá ń lo gàárì tíra o, kò ní sọ fún yín pé jágilégbò ṣoògùn lòun alára. Àáfàá ń ṣe sàárà o, kò ní sọ fún yín pé ẹbọ lòun ń ṣe. Á wá orúkọ míì pé Kó lè rí ohun tú àwọn aláìgbọ́ jẹ. Ìjà ẹ̀sìn kò lè sí nílẹ̀ Yorùbá nítorí Yorùbá ní làákàyè, wọ́n sì lọ́gbọ́n lórí wọn. Kí àlejò kan má kó ìjà ẹ̀sìn délẹ̀ wá. Ẹ fi kálukú sílẹ̀ kó sin ẹ̀sìn tó bá wù ú. Ẹ má kó ìjà Júù àti ti Lárúbáwá débí. Ẹ má gbé ọgbọ́n Júù àti ti Lárúbáwá lé wa lórí. Àwa náà lọ́gbọ́n tiwa táwọn bàbá wa fi gbé orílẹ̀-èdè tiwọn náà kalẹ̀ kẹ́ ẹ tó kó ràkàtì yín dé. Ìtàn ìlú Ìlọrin á bẹ̀rẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀ yìí.